Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára, wọ́n mà ti dúpẹ́ lọ́wọ́ ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, nítorí tó ti jẹ́ kó di mímọ̀ pé dàsìkò tí à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ẹnìkan ṣoṣo tí kò tíì jẹ́ kí wọ́n gba ipò ìmáàmù kúrò lọ́wọ́ òun, tí ò tíì jẹ́ kí wọ́n rí òun lé kúrò ní ipò, òun ni Ọlọ́run àti gómìnà Ṣèyí Mákindé. Nínú fọ́nrán fídíò kan tó gba orí ẹ̀rọ ayélujára ètò ti tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ó ní Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára ẹni ó ti ń sọ̀rọ̀ lásìkò tó ń ṣe wáàsí nínú mọ́ṣáláṣí tí àwọn mùsùlùmí máa ń pè ní kútúbà, tó sì jẹ́ pé níbẹ̀ ló máa ti ń fi ẹ̀mí ìmoore hàn sí gómìnà Ṣèyí Mákindé. Bàbá náà sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ pé bí kì í bá ṣe ti Mákindé, ó ní ohun táwọn ń sọ ìkọ́ làwọn ò bá máa sọ, ìyẹn pé ó ṣeé ṣe kóun ti kúrò ní ipò máàmù kó sì ti fi ẹlòmíì rọ́pò òun. Ẹ rántí wípé láti oṣù mélòó kan sẹ́yìn ìní ara kò ti rokùn lára ọ̀rọ̀ ẹdìẹ ní ìlú Ògbómọ̀ṣọ́, kò sì sí nǹkan méjì tó fà á ju ọ̀rọ̀ ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Kò sí ní tó fà á ju ọ̀rọ̀ àwọn méjèèjì lọ, nítorí tí àwọn méjèèjì tí àárín wọn kò gún régé débi tí àwọn méjèèjì kò ní àjọṣepọ̀ kankan. Ẹ sì rántí wípé ní kété tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó di Ṣọ̀ún tí kò sì fẹ́ kí ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára kó wà ní ipò ẹ̀, ní ìmáàmù Yunus Olúṣínà Ayílára ló ti gbé Ṣọ̀ún àti àwọn ìjòyè ẹ̀ tó ń pè ní Ṣọ̀ún Council ló ti gbé wọn lọ sí ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ jọ̀wọ́ kó bá wọn ká wọn lọ́wọ́ kò láti má ṣe jẹ́ kí wọ́n yọ òun kúrò ní ipò ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ìyẹn ló jẹ́ kí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ kópa òwe pé a kì í ti ilé ẹjọ́ dé ká tó ṣọ̀rẹ́. Olóhùn ò gbọ́ rí wípé ìmáàmù ó ń gbé ọba ìlú ẹ̀ ó ń gbé e lọ sí ilé ẹjọ́. Eléyìí ló sì jẹ́ kí ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta kó gbé ìgbésẹ̀ ní ìgbà náà nígbà tó kéde ẹni tó jẹ́ mọ̀lẹ́bí fún ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ìmáàmù Habib Ayílára, tó kéde ẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù ààfin ìlú Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún ṣàlàyé wípé láti àsìkò náà lọ, ìmáàmù Habib Ayílára tó jẹ́ mọ̀lẹ́bí ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára ìní ìmáàmù tí ó máa ṣojú òun káàkiri níbi gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù, àti pé bí wọ́n bá fẹ́ bóun sọ̀rọ̀ lọ́nà ẹ̀sìn Ìsìláàmù, ìmáàmù Habib ìní kí wọ́n máa rán sóun, nítorí pé òun ni òun mọ̀ gẹ́gẹ́ bí ìmáàmù tí òun yóò jọ máa ṣe àṣepọ̀. Ọ̀rọ̀ yìí ni ló jẹ́ kí àárín àwọn méjèèjì yan ìmáàmù Toliat àti Ṣọ̀ún kò gbóná janjan o. Ṣùgbọ́n tí ìmáàmù Toliat tó ti tú àṣírí báyìí pé ọpẹ́lọpẹ́ Ṣèyí Mákindé o, òun ni kò tíì jẹ́ kí wọ́n yọ òun kúrò ní ipò, èyí tó túmọ̀ sí pé Ṣèyí Mákindé èèyàn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló ràn lọ́wọ́ tó sì ń ṣàtìlẹ́yìn fún un láti má ṣe jẹ́ kí wọ́n yọ kúrò ní ipò ẹ̀.